Let us give glory to the name of the Lord.
Jẹ́ ká fi ògo fún orúkọ Olúwa.
Let us give glory to the name of the Lord.
Ẹ yin Olúwa.
Praise the Lord.
Run to him, he will run to us. Sing for joy to God, our strength. Oh, sing for joy to God, our strength, our strength.
Máa fìyìn fún orúkọ Olúwa.
Draw near to him, he is here with us. Give him your love, he's in love with us. He will heal our hearts, he will cleanse our hands. If we rend our hearts, he will heal our land. Yes, he will.
Praise the name of the Lord and praise Him very well.
Oh, sing for joy to God, our strength. Oh, sing for joy to God, our strength, our strength.
Ayọ̀ sí
Song of joy to the Lord.
If we call to him, he will answer us. If we run to him, he will run to us. If we lift our hands, he will lift us up. Come now, praise his name, all ye saints of God.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to the name of the Lord in the highest.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí a jọ ń gbàdúrà.
I greet all children of God that we are praying together.
Kí wa pé a kú ọjọ́ ìsinmi.
I greet us happy Sunday.
Mo rí ọ bó ṣe ń wọlé.
I can see you coming in.
Káàbọ̀ sínú ìpàdé àdúrà.
Welcome to the prayer program.
Bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà.
As the Lord lives and the Spirit lives,
Gbogbo yín lẹ máa rí ìyanu Ọlọ́run.
all of you will see the miracle of God.
Gbogbo yín lẹ máa rí ìyanu.
You will all see the miracle.
Mo kí ẹnìkọ̀ọ̀kan wa pé a kú ọjọ́ Olúwa.
I greet all of us for the day of the Lord.
A kú ọjọ́ ìsinmi.
We greet all of us for the Sunday.
Mo sì gbàdúrà lórúkọ Olúwa.
And I pray in the name of the Lord.
Bí a ti ń ṣe ọjọ́ ìsinmi tí a sì tún fi ń gbàdúrà.
As we are holding the Sunday and we are praying with it,
Gbogbo wa la máa ní ẹ̀rí lórúkọ Jésù.
all of us will have testimonies.
Lé ọ̀sẹ̀ yìí, mo wá pẹ̀lú ọ̀rọ̀ ìgbaniníyànjú kan
This week, I've come with one word of advice
tí mo dẹ̀ fẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa ká gbìyànjú láti tẹ̀lé.
that I want every one of us to endeavor to follow it.
Ìgbà tí mò ń ṣe àwájinlẹ̀ Bíbélì,
When I was searching through the Bible,
ẹ̀dà Bíbélì kan sọ fún mi pé
a Bible version told me that
ó tó ìgbà 365
it's about 365 times
tí gbólóhùn náà "má bẹ̀rù" tó wà nínú Bíbélì.
that that word, "fear not," came out in the Bible.
Ohun tí mo bá wá lọ́sẹ̀ yìí ká tó máa lọ nínú àdúrà ni pé mo ń fi gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run lọ́kàn balẹ̀ pé ẹ má bẹ̀rù.
What I came with this week before I proceed is I am assuring you that you fear not.
Ẹ̀rù kì í jẹ́ kí ènìyàn ó rí nǹkan tó yẹ kó gbà lọ́wọ́ Ọlọ́run gbà.
Fear will not allow someone to receive what is supposed to receive from God.
Ẹ rí i pé mo sọ nínú ìwàásù tí a wàásù ní Sunday service.
I said it in the sermon we held on the Sunday service.
Rainbow ni mo ti ṣe service lénìí.
I did the service at Rainbow today.
Pastor Theophilus ló lọ bá wa ṣe second service ní Àkúrẹ́.
Pastor Theophilus went to hold the second service at Akure.
Ẹ rí i pé mo sọ nínú message ní Sunday service láàárọ̀ wípé
I said it in the Sunday service in the message this morning.
ọ̀kan nínú ohun tó máa ń mú kí ayé ènìyàn wà nínú ìgbèkùn ìdádúró òun ni ẹ̀rù.
One of the things that makes someone's life to be in the bondage of limitation or stagnation is fear.
Ohunkóhun tó wù tó dojúkọ tàbí tó ń là kọjá, má bẹ̀rù.
Whatever you are passing through, fear not.
Because mo kàwé Reinhard Bonnke.
Torí I read a book of Reinhard Bonnke,
Evangelist Reinhard Bonnke.
Ajíhìnrere Reinhard Bonnke.
Ó sọ nínú ìwé ẹ̀ kan tó pè ní Evangelism by Fire.
Said it in one of his books that is called Ìyìnrere pẹ̀lú iná.
Ó ní ẹ̀rù ó ní irinṣẹ́ tí Sátánì tó fi máa ń ṣẹ́gun àwọn akọni.
He said fear is that tool that Satan used to conquer the heroes.
Ó ní ṣùgbọ́n ìgboyà ní agbára tí Ẹ̀mí Mímọ́ ń lò láti fún àwọn aṣẹ́gun ní ìṣẹ́gun.
But boldness is that power that Holy Spirit used to give the victorious victory.
So mo rọ ẹnìkọ̀ọ̀kan yín, ẹ má bẹ̀rù.
So I beseech all of you, Fear not.
Ẹ má bẹ̀rù.
Never fear.
Ẹ má bẹ̀rù.
Never entertain fear.
Àlá burúkú kan ló lá ni, má bẹ̀rù.
Whether you had an evil dream, don't fear.
Ìhàlẹ̀ ogun kan ló ń dìde níbi iṣẹ́ ni, má bẹ̀rù.
Whether it was a threat of one battle in your working place, never fear.
Because ìgbà tí àwọn tó bẹ̀rù lọ ṣe àmì ní ilẹ̀ tí Olúwa fi fún àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n sọ pé àwọn ò ní lè gbà á. Ọpẹ́lọpẹ́ Joshua àti Caleb tó mú ẹ̀rù kúrò. Wọn ò wo gíga wọn, wọn ò wo ṣíṣígbọnlẹ̀ wọn. Wọ́n ní ẹ jẹ́ ká gòkè lọ lẹ́ẹ̀kan náà nítorí àwa lè ṣẹ.
Iye àwọn tó mú ẹ̀rù kúrò, àwọn náà ní ẹgbẹ́ aṣẹ́gun.
Because when those people who are fearful went to go a spy in another country, it was only those who were having the boldness that could come back home and say, "We are going to conquer them," not minding their status and every other thing.
So mò ń rọ̀ ọ́.
So I'm beseeching you,
Bá a ti jọ ń lọ nínú ọ̀sẹ̀ tó parí oṣù yìí.
as we are moving in the last week of this month, Never fear.
Má bẹ̀rù. Má bẹ̀rù.
Fear not.
Má bẹ̀rù nínú ohunkóhun.
Don't fear in anything.
Nítorí ìlérí Ọlọ́run dájú fún ọ.
For the promise of God is sure over you.
In Isaiah chapter 45 verse 2.
Nínú ìwé Ẹ̀sáyà orí 45.
Isaiah chapter 45 verse number 2.
Ẹ̀sáyà orí 45.
Èmi ó lọ síwájú rẹ.
And I will go before you,
Èmi ó sì sọ ibi wíwọ́ wọn nì di títọ́.
and I will make those blind places to be right.
Èmi ó fọ́ ilẹ̀kùn idẹ wọn nì túútúú.
I will break those doors of silver,
Èmi ó sì ké ọ̀já irin sí méjì.
and I will cut into two two iron doors.
Èmi ó fi ìṣúra òkùnkùn fún ọ àti ọrọ̀ tí a pamọ́ níbi ìkọ̀kọ̀.
And I will give you the treasure of the darkness and even the honors and riches that have been put in the secret place.
Kí wọ́n kó lè mọ̀ pé èmi ni Olúwa tí ó pè ọ́ lórúkọ rẹ, lé Ọlọ́run Ísírẹ́lì.
For you to know that I am the Lord that has called you by your name, says the Lord of Israel.
Ó ní èmi ni Olúwa, kò sì sí ẹlòmíràn.
Says, "I am the Lord and no other one."
Bákan náà ló sọ pé bí ìwọ bá la omi kọjá,
Also, when he says that when you are passing through the fire, when you pass through the water, never fear, for they will never conquer you.
ó ní má bẹ̀rù, nítorí wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Bí wọ́n tilẹ̀ ń la iná kọjá, ó ní má bẹ̀rù nítorí pé wọn kì yóò jó ọ.
Even if you are passing through fire, he says, "Fear not, because they will not burn you."
Tó náà ohunkóhun tó wù kó máa dojúkọ tàbí kó dojúkọ ọ́.
So whatever you are passing through or you are that is facing you,
Nínú ìlàkọjá yòówù tó múnú rẹ dùn tàbí tó ń dùn ọ́ lọ́kàn,
in any passing through that is making you to happy or that is not making you happy, I am sent to you that you should not fear.
a rán mi sí ọ pé kó o má bẹ̀rù. Sórí gbogbo àlá ibi, ìran ibi, àsọtẹ́lẹ̀ ibi yẹn kì í ṣe tìpín ẹ.
You see those evil dreams and all those evil prophecies, they are not your own portion.
Ìwọ má bẹ̀rù.
Never fear.
Má bẹ̀rù.
Never fear.
Má bẹ̀rù.
Don't fear.
Má bẹ̀rù.
Don't fear.
Má bẹ̀rù o.
Don't fear.
Mo ní ìrírí kan tó sì jẹ́ mọ́ ọgbọ́n.
I had an experience and it's related to wisdom.
Mo ti gbé ìlú kan rí.
I've once lived in a town.
Wọ́n wá ní wọ́n ń ṣe orò kan ńbẹ̀.
Then they said they were holding one traditional festival there.
Wọ́n ní orò yẹn pé èèyàn ò gbọ́dọ̀ jáde.
And they said that kind of festival, one must not go out.
Àwa ò sì mọ̀.
And we never knew.
A wà nínú ìṣọ́ òru ọ̀dọ́.
We were in the vigil of the youth.
A parí ìṣọ́ òru bí aago 3.
We finished the vigil by 3 a.m.
Làwa bá ń bọ̀ nílé.
Then we were going home.
La bá pàdé àwọn olóró.
Then we met those people with this their idol.
Àwọn yọ lọ́ọ̀kan, àwa náà yọ lọ́ọ̀kan.
They were coming on the way and we too were coming our way.
Báwa ṣe bẹ̀rẹ̀ sí sáré nìyẹn.
That was how we started to run.
A sá padà fún wọn o.
We did not run back from them.
À ń sáré lọ pàdé wọn.
We were running to meet them.
Gbogbo wa ń fò sókè bí ẹgbẹ́ àjọg.
So all of us were jogging.
Ẹsẹ̀ wa ró wà wà lẹ́ẹ̀kan náà.
Our foot was standing, were standing once.
Àwọn ọ̀dọ́ yìí ní village wa ń gbà yẹn, àwa lẹ̀ tó bíi 15.
And these youth in our village then were up to 15.
Àwọn olóró yẹn náà gbé fìtílà wọn lọ́wọ́, wọn tan kíní wọn, wọ́n ń bọ̀ lọ́ọ̀kan, wọ́n pọ̀, wọ́n wọṣọ funfun.
And those ritualists were coming with their light, we were wearing white dresses.
Sẹ́ẹ̀rí gbà tá a bẹ̀rù tá à ń tọ̀ wọ́n lọ,
You know when we did not fear and we were following them, all of them flew into the bush.
inú igbó ni gbogbo wọn forí lé. Wọ́n sá lọ ni.
They all ran away.
Wọn ò mọ̀ pé ènìyàn gan là wá.
They may not even know that we are even human beings.
Tó dọjọ́ kejìlá rí gbogbo abúlé wípé àwọn ẹbọra, àwọn àlùjọ̀nà, pé wọ́n pàdé àwọn olóró lánàá.
It was the second day that they said that the demonic spirit met those who were ritualists yesterday.
Wọ́n tún sọ táwa náà ń gbọ́ pé látọdún tó ti ṣe wọn àti ìrírú ìbínú alálẹ̀, wọ́n ní alálẹ̀ ń bínú, wọ́n ní kódà wọ́n ṣẹ̀ tún orò yẹn ṣe lénìí ni o, kẹ́nìkankan ọmọ jáde o. Wọ́n ní alálẹ̀ bínú lánàá o, wọ́n gbogbo ẹ̀ dàrú ni o, láì mọ̀ bá wà lálálẹ̀ tẹ́ ń sọ pé a bínú.
They even said even to our presence that it was the owner of the lands that were so angry, not knowing that we were the one.
Èmi ni mo mú courage yẹn fún àwọn èèyàn mi lọ́jọ́ náà pé tá a bá padà, orò mú wa, ṣùgbọ́n tá a bá ti padà, ẹ jẹ́ kí sósó méjì ó fojú kanra.
Now I told them then that if you go back, then there will be this ritual will affect us. But if you don't go back, then let the two iron sharpen iron.
Má bẹ̀rù ohunkóhun tí í ṣe ìhàlẹ̀ ọ̀tá.
Never fear anything that seems to be threatening of the Satan.
Má bẹ̀rù ohunkóhun tí í ṣe àlá ibi.
Never fear anything like evil dream.
Má bẹ̀rù ohunkóhun tí í ṣe ìdìgbòlù òkùnkùn.
Never fear anything that is the satanic attack.
Torí o ní Ọlọ́run tó le.
Because you have a God that is very great.
Because in Psalm 24,
Ní Sáàmù orí 24.
ó ní ẹ gbórí yín sókè, ẹnu ọ̀nà, kọ́ba ògo wọlé wá. Tá lọ́ba ògo yìí? Olúwa tí ó le.
Say, "Lift up your head, O ye gates, and let the King of Kings come in."
Olúwa tí ó le.
It is the Lord who is great.
Ọlọ́run tó le ló ń sìn.
So you are serving a very great God.
Má jẹ́ kí ohunkóhun bà ọ́ lẹ́rù.
So never allow anything to make you fear.
Ẹ mú ẹ̀rù kúrò.
Take away fear.
Ẹ̀rù kan ṣoṣo tí yóò wà lọ́kàn yín,
Only one fear that will be in your heart
òun ni yóò jẹ́ ẹ̀rù Ọlọ́run.
will be the fear of God.
Ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n múyàn kúrò nínú ibi.
The fear of God that will make someone to leave evil.
Bíbélì pé ẹ̀yin tí ẹ bẹ̀rù Olúwa, ẹ kúrò nínú ibi.
The Bible says those of you fear the Lord, leave evil things.
Ìbẹ̀rù kan ṣoṣo tí ó wà lọ́kàn rẹ ni ìbẹ̀rù Ọlọ́run.
The only fear that should be in your heart is the fear of God that will take you out of evil things.
Ó máa mú ọ kúrò nínú ibi. Ó máa mú ọ kúrò nínú ìwà búburú.
That will make you out of the ungodly attitudes.
Ó máa fa ọkàn rẹ sí ọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà.
That will draw your heart to God all the time.
Má bẹ̀rù onírúurú rògbòdìyàn tó lè gba ayé kan.
Never fear about any storm that may fill the whole heart.
Àmì ìpadàbọ̀ Kristi ló ń farahàn.
It is the sign of coming back of Christ that is showing.
A rán mi sí ọ wípé bó ti ń lọ nú ọ̀sẹ̀ tó parí oṣù kẹjọ yìí,
I'm sent to you that as you are going in the last week of this month, Never fear.
má bẹ̀rù. Má bẹ̀rù.
Never fear.
Má bẹ̀rù.
Never fear.
Lórúkọ Olúwa, lórí ogun tó mẹ́rù bà ọ́,
In the name of the Lord. Over the battle that's making you to fear, You will share testimony.
wàá sọ testimony. Ó ní wàá sọ ẹ̀rí.
I said you share testimony.
Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Orúkọ Jésù.
In Jesus' name.
Bàbá, dúpẹ́ lọ́wọ́ rẹ.
Father, we thank you.
A fìyìn fún orúkọ rẹ.
We give praise to your holy name.
A gbé ọ ga púpọ̀ púpọ̀.
We lift you high so much.
A fìyìn fún orúkọ rẹ.
We give praise to your name.
O ṣeun lórí ayé wa.
Thank you for our life.
O ṣeun ọ̀sẹ̀ tó kọjá.
Thank you for the last week.
O ṣeun òní ọjọ́ ìsinmi.
Thank you for today, Sunday.
O ṣeun fún àlàáfíà rẹ.
Thank you for your peace.
O ṣeun fún ìtẹ̀síwájú nínú ayé ẹnìkọ̀ọ̀kan.
Thank you for the progress of everybody's life.
A dúpẹ́ tó jẹ́ ìran rere wa ò jẹ́ kó kùnà.
Thank you because our good vision has not been failed.
Èrò rere wa ò mú wọn wá sí ìmúṣẹ.
Thank you because you are fulfilling our good thoughts.
Àbá rere wa, ìwọ Ọlọ́run ṣàtìlẹ́yìn fún.
Thank you because our good plan, you, God, is supporting it.
Bẹ́ẹ̀ ló sì jẹ́ kí ìran ibi ó ṣẹ lé wa lórí.
And you do not allow evil dream to come to pass over us.
Gbé ọ̀gá fún gbogbo àwọn ẹni tí a jọ ń gbàdúrà Fight My Battle.
Thank you for all your children that we are praying for about to pray together.
Olùgbẹ́ bí wọ́n ti ń pín àdúrà àti ìpàdé náà káàkiri gbogbo àgbáyé.
For as they are sharing the program round the whole universe.
Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
A dúpẹ́ ohun tó ti fi ìpàdé yìí ṣe nínú ayé àwọn ènìyàn.
We thank you for what you have done in the life of these people.
A dúpẹ́ àwọn ìyanu tó tún fi ìpàdé yìí ṣe bá a ti ń tẹ̀síwájú lọ́sẹ̀ tuntun.
And we thank you for the miracle you will do through this prayer program as we proceed.
Ọmọ Ọlọ́run ọ̀gá ògo, Olúwa gba ọpẹ́ wa.
The Son of God Almighty. Accept our thanks.
Ọpẹ́ àti ìyìn wa jẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà.
Let us be acceptable.
Àdúrà wa ń bọ̀ wá, Olúwa ràn wá lọ́wọ́.
Help us in our prayers, Lord.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be to your name.
Ní orúkọ Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Bó ti ń wọlé sínú ìpàdé àdúrà, share program fún iye àwọn èèyàn tó bá lè share ẹ̀ fún.
As we are coming into the prayer meeting, Share the program to the number of people you can share it to.
Gbogbo ẹni tó ń wò wá lórí Facebook, gbogbo ẹni tó ń gbọ́ mi lórí Mixer, a máa post ẹ̀ sórí YouTube tá a bá ti ṣe tán.
Those who are watching us on Facebook, those who listen to me on Mixer, we'll post it to YouTube after the program.
Ẹ máa share program fún gbogbo ènìyàn.
Share the program to everybody.
Fi ránṣẹ́ sí gbogbo àwọn tó máa fi ránṣẹ́ sí.
Send it to all those ones you send it to.
Ẹ mọ kíní kan tí ń dùn mọ́ mi nínú ìpàdé
Do you know what makes me happy in this prayer meeting?
Ohun tó ń dùn mọ́ mi nínú ìpàdé yìí ni pé
What makes me to be happy in this prayer meeting is
ọmọ mi nínú Olúwa ń bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan
a child of mine, the Lord was speaking to me the other time.
pé báwọn ti ń fi program ránṣẹ́ sí àwọn èèyàn, kò sẹ́ni tí wọ́n fi ránṣẹ́ sí tó regret pé wọ́n fi ránṣẹ́ sí òun.
Said as they are sending this program to other people, nobody have they sent it to that is complaining that they have sent it to them.
Kò sí ẹni tí wọ́n fi ránṣẹ́ sí tí ò mọ̀ pé wọ́n ṣe òun lóore.
There is nobody they send it to that will know that they have done good thing to them.
Àwọn ẹ̀rí tí mo wá ń gbọ́ yẹn, ó múnú mi dùn pé lóòótọ́ Olúwa rán mi sí yín.
So those testimony I've been listening to is making me to be happy that the Lord has sent it to you.
Àwọn èèyàn tí ń rí ìyanu rẹpẹtẹ, mo sì mọ̀ pé wọn náà ó rí ìyanu.
People have been seeing miracles, but I know you go with you.
Àní àdúrà tí mò ń gbà fún ọ dá mi lójú.
I said the prayer I'm praying for you, I'm very sure of it.
I'm very sure of this program.
To àdúrà ìdá mi lójú.
Ó dá mi lójú gbangba pé dandan ni Ọlọ́run yóò fi mú ẹ̀rí wá sínú ayé
I am very sure of it. That surely God will make it to bring testimony to your life.
Now, ibi tá a gbàdúrà dé lánàá.
Nígbà ìwé we prayed the prayer yesterday night.
Yeah, the book of Ezekiel chapter 5 verse number 16.
Nínú ìwé Ezekiel ní orí 5 ẹsẹ̀ 16.
Bí wòlíì bá ń sọ̀rọ̀ níbì kan tí ń tẹnu mọ́, ẹ mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀.
If a prophet is talking somewhere and he's saying repeatedly, you know that something want to happen.
Nǹkan kan fẹ́ ṣẹlẹ̀.
Something really want to happen.
Ẹ Jésù Olúwa mi náà ṣe bẹ́ẹ̀.
Jesus, my Lord, even did so.
Bible sọ pé Jésù gorí òkè lọ.
Bible says Jesus went to the mountain.
Ó gun orí òkè lọ.
He went to the mountain.
Nígbà tó dórí òkè, ó kúnlẹ̀ lẹ́ẹ̀mẹ́, ó lọ lẹ́ẹ̀kínní.
And when he got to the mountain, he went in the first time, prayed the prayer point.
Ó gba prayer point. The same prayer point.
The same prayer point, he prayed àdúrà kan náà.
Olùgbàlà mi tún lọ gbà lẹ́ẹ̀kejì.
My Savior went to pray it again.
The same prayer point.
Kókó àdúrà kan náà.
Jésù tún gbà lẹ́ẹ̀kẹta.
Jesus prayed it the third time.
Bíbélì wípé ó ń sọ nǹkan kan náà lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kejì.
Bible says he was saying the same thing the first, second, and third time.
Àṣírí nìyẹn tí agbára àjíǹde fi ṣẹ́gun èṣù.
That is the secret in which the power of the resurrection conquered the devil.
Àdúrà ní àṣírí yẹn.
That is the power is
Ezekiel chapter 5 verse number 16.
Ìwé Ezekiel orí 5 ẹsẹ̀ 16.
Verse number 16.
Ẹsẹ̀ 16.
Ó ní nítorí èmi ó.
Rán ọfà búburú ìyàn sí wọn.
He said, "Therefore I shall send upon them all evil arrows, which shall be for their destruction, and which I will send to destroy them.
Èyí tí yóò jẹ́ fún ìparun wọn. Èyí tí èmi ó rán láti run wọn. Onígbà náà lòun ó sọ ìyàn di púpọ̀ fún wọn.
And I will increase the famine upon them,
Òun ó sì sẹ́ ọ̀pá oúnjẹ wọn.
and will break their staff of bread."
Níyìn láti mọ̀ pé ọfà kan wà tó ń pè ní ọfà búburú tó máa ń ṣiṣẹ́ ìyàn.
Here we know that there is an arrow that works on our famine.
So bí tá a gbàdúrà dé lánàá nìyẹn.
That's where we stopped the prayer yesterday night.
Nígbà tí wòlíì Ezekiel ríran tí Olúwa fẹ́ ṣe fún àwọn tí Ọlọ́run ń bínú sí nígbà náà.
When Prophet Ezekiel saw the vision of the one the Lord was angry about in that time,
Ó ní èyí yóò jẹ́ fún ìparun wọn.
he says, "And this one shall be for their destruction."
Ìyẹn ni pé ọfà tí Olúwa lòun ó rán yẹn, nígbà tó bá ṣiṣẹ́ ìyàn tó mú kí ohun rere ó má ṣẹlẹ̀ nú ayé wọn tán, yóò tún wá ṣiṣẹ́ ìparun wọn.
It means that that arrow that the Lord said he wants to send, after doing the work of famine, it will also do work for their destruction.
So ní láti rí pé ọfà kan wà tó máa ń ṣiṣẹ́ ìparun.
So here we see that there is an arrow that works for destruction,
Ọfà tó máa ń ṣiṣẹ́ ìparun.
an arrow that works on destruction.
Náà ẹ jẹ́ á sáré gbàdúrà.
Now let's pray this one.
Gbogbo ẹ̀yin ọfà tó máa ń